Tó ń ṣẹlẹ̀, diverse opinion, ẹ máa wo comment section, they will really let you know pé ah, feelings báyìí làwọn èèyàn ní lórí nǹkan báyìí. We should always appreciate them. And for the host, well, Salati, you are doing well. It's nice. Ẹ bójú wẹ̀yìn àbí kẹ́ ẹ yẹ̀gẹ̀rẹ̀ for one day rí. You have always been whoever that is not for justice, ọmọ, you are not my friend. Mi ní nǹkan kan bá ẹ ṣe. So it's better you are for us or you are totally away from us. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣẹ́rí, I might sound somehow unpleasant, but ṣẹ́rí, òótọ́ lèmi máa sọ. I don't play to the gallery and I don't talk láti rí pé kì í ṣe nǹkan tí wọ́n fẹ́ gbọ́ ni máa sọ, but òótọ́ ni máa sọ àti pé bí nǹkan ṣe rí. Are we truly looking for justice or a kàn fẹ́ máa chase the clout? Our question yẹn, jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé ṣé à ń wá justice ni àbí a fẹ́ máa pariwo gbàgàgbàgà gbogbo gbàgà gbogbo? Ṣé rí Prime Boy àti Spending one, màá take yín back a little. Mr. Lati, ṣe ń gbọ́ sà?
Clearly.
Yeah, màá take yín back a little. Wọ́n ní Prime Boy níjẹta ní kinní kan, ó ń kanra, ó ń ṣe kinní. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé lórí platform yìí, wọ́n ẹ play audio àbí fídíò kan tó ní Prime Boy sọ, táwọn èèyàn ń come after Prime Boy, tán ní, ah, bọ̀bọ̀ yìí ló pa á, báwo ló ṣe máa sọ̀rọ̀ báyìí, báwo ló ṣe máa ní kinní kan, báwo ló ṣe máa ní kinní kan? Ẹ rántí pé I came, I said, ṣe rí voice note yìí àbí kinní, I don't really trust it and I will never agree until tí n bá tó gbọ́ tí Prime Boy bá tó sọ pé òun lòun sọ fúnra òun àbí nǹkan kan. Ẹ tún play ẹ̀ fún mi, but mo wò pé, well, kì í ṣe nǹkan tí a lè máa drag nítorí pé I look critically into issue kí n tó máa sọ gbogbo kíní yẹn. Wọ́n ń drag ọmọ yẹn, wọ́n ń ṣe, and even ìgbà tí mo sọ pé ẹ jẹ́ á ní sùúrù pẹ̀lú ẹ̀, somebody like one or two person on the panel was attacking me pé, ah, ṣé eléyìí kẹ, ṣé kinní kan lẹ́ ń sọ yìí, ṣé kinní kan? At the end of the day, nígbà tí ọmọ yẹn wá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ jáde pé, ah, ẹ wá, ẹ báyìí báyìí ní nǹkan, báyìí báyìí ní nǹkan, they were like trying to ṣẹ́rí gbogbo nǹkan láyé yìí. Bí nǹkan bá ṣe ń ṣe wá, ẹ má máa jẹ́ ká react bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa ní sùúrù díẹ̀díẹ̀, because ṣe rí justice yìí kò jìnnà rárá, we will get it. Gẹ́gẹ́ bá Rífà ṣe sọ, ẹni tí ò want ṣe rí ìsídà kan máa sọ̀rọ̀ ọ́ kan sòótọ́ ní junction bíi tán dé yìí, kò sẹ́ni tó lè parọ́. Nítorí ẹ̀ mo béèrè kinní kan nígbà tí Prime Boy jáde tó ń sọ̀rọ̀ left with me. Ṣe rí, I am, tó bá béèrè opinion mi, èmi ò ní sọ fún wọn. It is legally inappropriate fún wọn láti máa jáde máa tú ọ̀rọ̀ jáde in public. In public, èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mo ti sọ láti lẹ̀ pé, ah, tí Prime Boy bá ń jáde tó ń sọ̀rọ̀ báyìí, ìsídà kó má ní lọ́ọ̀yà or kó má ní good lawyer or kó má gbọ́ràn sí lọ́ọ̀yà ẹ̀ lẹ́nu. Tí ọlọ́pàá bá fẹ́ wá arrest anybody ńlé, tọ́lọ́pàá bá wá bá ẹ, wọ́n á ní, "Hello, you are under arrest. Anything you say now, either o fẹ́ máa rojọ́ ni o, either o fẹ́ máa ṣe kíní kan ni o, anything you say now shall be used against you in the court of law, in which they will advise you to keep quiet. They will advise you to keep quiet." Prime Boy came out on bail, and anything bail is conditional release. It's conditional release because that thing is the allegation has not been cleared. It has not been cleared. The allegation still stand. Only that administrative bail was given to him. So if he had anything to say, I my own no, apart from pé we want to hear the justice we are looking for will be served in the court of law, not on the street, not on social media, but we must keep ourselves abreast with information quite well. We can discuss on normal anything tá a bá ń gbọ́, but for them coming out to say this, to say that, well, if Prime Boy doesn't talk, he has his reason. That doesn't mean he's not going to cooperate. Anything, both Prime Boy, Spending and whoever, Ẹ jẹ́ kí n sọ àwọn méjèèjì yẹn. They are going to help us in the cause of justice, no matter how their reaction is. What we should even be looking at ni pé, ah, ṣé wọ́n wà, is there are they are they are they is their psychological health okay? Are they psychologically sound? Do they are they in good health condition? Is everything okay with them? Because these people, ṣe anything tí èmi bá sọ àbí tí anybody bá sọ, wọ́n sọ fún wa la ṣe mọ̀. These guys have first hand information because they were there. And in any trial, the greatest or the most accepted evidence òun ni eyewitness. And Spending is an eyewitness, Prime Boy is an eyewitness. So whatever either they talk or they don't talk, let us keep them as our
Network go rest o. The network. Andy. Andy.
Ṣé ẹ máa ka dúró de Gures for a few minutes?
Yeah, I'm just greeting you. I'm greeting you, my brother.
Afternoon, afternoon.
Akúṣẹ́ akú ọ̀rọ̀ èèyàn.
Takuntakun. Let me just speak.
Báwo ni, fine boy? Fine boy, báwo ni?
Láti ṣe
Wọ́n bẹ̀rù. Wọ́n bẹ̀rù.
ọ̀bọ yìí, èyí tó ń pè ní babaláwo. Wọ́n máa fi jó kinní gbẹ̀yìn ni. Èmi ló ń pè ní boy.
Babaláwo àárín wa lẹ̀. Fi babaláwo àárín wa lẹ̀.
Èmi ló ń pè ní boy.
Ṣé kí má kí ẹ ní, fine boy? Kí ló ń ṣe ẹ̀ náà? Máa farabalẹ̀. Andy, báwo ni? Ṣó wà ókè?
Ẹ mo wà ókè tí wọn kò tí ń bọ̀ ní kóòtù mi kò behave ara ẹ.
Ó ń bọ̀ wá gbà for free. You are coming to collect it for
Okay.
Date court ti kọjá náà, 17 ti lọ náà.
No, ó mọ̀ pé o ti gbé ẹjọ́ wá sí kóòtù mi láàárọ̀ yìí.
Ah, ilẹ̀kùn ti mú mi lọ́wọ́ bọ́dá kan sá.
Pé Gúrẹ́sì ẹ wo, mo fẹ́ sọ̀rọ̀ kí n tún tó busy. Torí pé Gúrẹ́sì sọ yẹn.
Ẹ ọ̀ya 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 Deborah ọ̀ya.
Ṣẹ́rí, mi ò mọ reason tí tán fi ń drag Prime Boy tàbí Spending, torí àwọn ní ẹni tó bá ọmọ tó bá máa dẹ̀tẹ̀, wọn ní kó má dá igbó ṣe nà. Àwa kọ́ ni wọ́n declare wanted.
Ló fẹ́ Àwa kọ́ ló fẹ́.
Èmi kọ́ ni wọ́n declare wanted. Tẹ́ ẹ bá wò ó láti ilẹ̀, from beginning, kì í ṣe pé Prime Boy. So ṣe rí ọ̀rọ̀ tí Gúrẹ́sì sọ nísìnyí pé wọ́n fẹ́ help wa fún justice, ẹ jọ, ṣe rí ọ̀rọ̀ yẹn? Ṣe rí wrong statement nìyẹn. Wọ́n help wa fún justice, they want to help themselves. Àwa kọ́ ni wọ́n fẹ́ help, ni wọ́n fẹ́ help, torí tí wọ́n bá débẹ̀, tí wọ́n bá parọ́, àwọn ló máa ṣẹ̀wọ̀n, àwa kọ́ ló fẹ́ ṣẹ̀wọ̀n.
Rest nìyẹn.
So àyí pé bóyá pé wọ́n fẹ́ help wa fún justice yẹn, wrong statement ni. Kọ́ máa sọ bẹ́ẹ̀ mọ́, kọ́ máa sọ bẹ́ẹ̀ mọ́. Then tẹ́ ẹ bá rí láti ilẹ̀, Prime Boy ò ṣetán láti sọ̀rọ̀ tó tẹ́lẹ̀ from beginning, bí ìbá ṣe pé Wùmí nail ẹ̀, torí first video tí Prime Boy máa kọ́ ṣe ní September nígbà tí Mohbad kú, ó ní Mohbad is fucking drunk.
You are right.
Ṣé fucking drunk yẹn ló pa Mohbad? Ṣèbí ìgbà tó di pé Wùmí jáde fún tó sọ pé òun àtọkọ òun ló jà, ṣèbí ìgbà yẹn náà lòun jáde pé ó ń parọ́ mọ́ òun, pé kinní kan, something like that bẹ́ẹ̀ yẹn. So ẹ má máa sọ pé wọ́n parọ́, pé Prime Boy parọ́, àbí pé Spending parọ́, pé kinní kan. Ah, ṣé gbogbo ìgbà tó fi tì wọ́n mọ́sẹ̀, tó wà ní pàǹtí complete 3 months, ṣáà àtàwọn ló wà ń bẹ̀ ni? Ṣé báwọn nìkan ló wà ń bẹ̀? Ṣé àwa ló ṣebí àwọn nìkan náà gba freedom lọ́wọ́ wọn? Ṣé àwa ò ní freedom ni? A ní freedom now. So tó bá wù wọ́n kán sọ òótọ́, the ball is on their court, they can play it the way they like. So it's none of our business.
Tó bá wọ̀ tó bá wọ̀ kó gba wọ throwing.
Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. So ibi tí wọn kan gbà, tó bá wù wọ́n kan gbà wọnú àwọn, tó bá wù wọ́n kan jẹ́ kó go. So nǹkan tó bá wù wọ́n, bó bá ṣe wù wọ́n nìkan ṣe gbà. So that's their own business, that's their own problem, that's their own cup of tea. It's none of our business. So now, wọ́n sọ̀rọ̀ nípa Wùmí, ipe Wùmí, pé tí wọ́n bá gba ìdájọ́, pé tí Wùmí, pé tí wọ́n bá tàbá rí justice láti pé kí wọ́n pa Wùmí, ipe ọ̀rọ̀ yẹn máa máa lọ.
Pé bóyá ìran àwọn Wùmí náà bí wọ́n ṣe ń pààyàn nìyẹn, pé that's why tí Mohbad fi sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ wo kinní kan, wọ́n ní ọká bímọ ó bí oró, ọká bímọ ó bí oró. Mo fẹ́ kẹ́ ẹ wo ọmọ tí Wùmí gbé dání yẹn. Tẹ́ bá wo ọmọ yẹn bó ṣe kéré yẹn, ẹ rí i pé ọmọ yẹn náà, ẹ rí pé òbí mọ lọmọ ń jọ, ẹ rí pé ó ti mú ìwà ìyá ẹ̀. Ẹ wo níjọ́ tí Nani Ẹlẹ́gùṣí tó gbé dání tó ń kọrin fún ìjọ tí ìyá àdúrà tó gbé dání tó ń kọrin fún, ẹ rí pé ẹ rí bó ṣe gbá, ẹ rí nígbà tí ìyẹn ń gbé ojú ẹ̀ pé kó wo ọ̀dọ̀ òun, ẹ rí bọ́mọ yẹn ṣe ṣojú tó, ẹ rí bọ́mọ yẹn ṣe ṣe ojú tó yí ojú, ẹ rí bó ṣe ṣe ojú fún tó gbá owó ẹ̀ dànù. Ẹ tún wo ijọ́ tí Jòkó Tòṣì tó lọ gba owó iṣẹ́ wọn lọ́jọ́ Thursday or Friday, nígbà tó tún tó ń gbé ọmọ yẹn tó ń gbé wo fídíò, ẹ rí bó ṣe wà èékánná sí ojú Jókòtadé. Ẹ wo fídíò yẹn, ẹ rí bó ṣe wà èékánná sójú ẹ, ẹ rí pé ọmọ yẹn náà ìka ti wà nínú ìka tó wà nínú ìyá ti wà nínú ẹ. Torí fún kí ni wọ́n ní bí ọká bímọ ó bí oró. Wùmí fúnra ọ̀rẹ́ mi ti bí oró. Bí ọmọ yẹn ṣe wà yẹn, kìnìún ni. Exactly, ẹ̀jẹ̀ Wùmí, exactly ìwà Wùmí ló ti wà nínú ọmọ yẹn. So kò dìgbà tán bá sọ yìí pé something like that, àbí pé wọ́n sọ̀rọ̀ pé kinní. So Wùmí ti bíra ẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀ already. So ó ti bíra ẹ̀, ó ti bíra ẹ̀. So ní nǹkan tí mo dẹ̀ mọ̀ ni pé kò sí bó ṣe máa ṣe, wọ́n máa pa Wùmí ni. Orúkọ Wùmí á dẹ̀ wọ Guinness Book of Record pé ọmọ 24 years tó pa ọkọ ẹ̀ tí wọ́n dẹ̀ pa, tí wọ́n yẹgi fún. So ọ̀sán gangan ni orí tiẹ̀ náà láti máa tan candle ọ̀sán. Ṣe mọ̀ pé candle night náà máa ń tàn, but lórí Wùmí àwa máa tan candle afternoon. Kò sí torí ọ̀sán náà máa pa, tó máa pe one two three báyìí, wọ́n fún ní igi nìyẹn straight, wọ́n fún ní ìbọn nìyẹn straight and direct. So ìyẹn contribution tèmi. So lórí ọ̀rọ̀ Spending àti Prime Boy, ẹjọ́ kò sọ̀rọ̀ lórí ẹ̀. Tó bá wù wọ́n kí wọ́n sọ̀rọ̀ tán á fi ṣẹ̀wọ̀n, wọ́n lọ kú sẹ́wọ̀n, kò kan bàbá, kò kan yàn kan, a ò family.
No problem. Thank you very much, Deborah. Adájọ́ Ake. Very well. Andy. Andy, my brother.
Latisne, good afternoon.
Good afternoon, my brother.
Good morning, everyone, and good evening, everybody. I think we are not the same. And because we are not the same, we're reasoning in different way. Well, this is my own school of thought regarding to the innocent child. And we shouldn't forget that it's our first parent gave birth to Abel and Cain. Despite the fact that they are the same parent, but they have different characters in life. You understand? And Cain of Mohbad, the demise, is totally different to Adura's behaviors, one way or the other. Now, because Wunmi, she's a prime suspect, please, we should not use Wunmi attributes or behaviors to now judge that innocent child. You understand? Please, this boy has his own life to live. He's an innocent child. He does not know anything about this issue. Please, there's two people in this Justice for Mohbad that they are totally innocent. I will repeat, Liam and Joseph Aloba himself. Please, whenever we are talking, we need to be able to digest what wants to come out from our mouth. That is one. That is my own school of thought. Now, people have said on this platform this morning that Spending or Prime Boy should go to Berekete Because he's helping for justice for Mohbad. We've said it many times on different platforms. The way things stands now, Berekete does not want to see any suspects. It might change later this afternoon. Berekete only interested in the immediate family, the likes of Wunmi, the likes of Mama Mohbad, the likes of Adura, and the likes of Folashade, that they should come out the way Baba Mohbad came to the studio. They should come and make their own statements. But don't get me wrong, ordinary presidents of Berekete family, as things stands now, he don't want to see any suspects. Honestly. But things may change because some of us that we keep hammering and that pé kí wọ́n gba Berekete lọ, they should go and talk there. As things stands now, I repeat, Berekete, ordinary president, the head of the family, he don't want to see any suspect. But things might change later today. That is number one. Another point is this. People continue to be blaming those who brought suspects to social media. Well, the way I will operate my own platform is different to the way Arifa will operate his platform or Westo or the Aish or Latisne or Yekudi whatsoever. You understand me? Don't forget, it is we that in the public that we are calling these people day in, day out, that we want them to speak. And if these people now came out and gave us their own narration, if these people came out and gave us their own narration, please, is either we take it or we chuck it in the bin. And we shouldn't forget, these people that we are talking about, they are also suspects. One of them have been locked up at Panti Police Station. Panti Police Station is just like a kirikiri. It's just like a jail. One of them have been locked up for 4 good months. And the question we need to ask ourselves, did Mohbad died at the concert? The answer is no. Did Mohbad died on top of the Maryland Bridge? The answer is no. Mohbad died in the house. Now, if Mohbad died in the house, why are we dragging Prime Boy? Is it because he refrained or he resisted himself to give more information about what he know? He might be keeping to himself until he gets to Coroner Court. But a little information that he brought out, we should manage it. We should be able to manage it. Either he's telling us the truth or lie. It's up to him. It's up to him. They are not going to call me or they are not going to use me when the jail time is given to any one of them. They are not going to call any one of you because this person have lied, this person have said the truth. We are going to exchange you with them. It's not part of our business. All what we are asking for is a justice for Mohbad. That is area of Prime Boy. Another point is this. Now, We all saw Spending yesterday when it came out on West Coast Live. People start dragging him that Spending did not say anything. We contributed money for him. Do we contribute ourselves by calling them out that they should come and speak to us? You are misleading yourself. This is a murder case. When you are expecting Prime Boy to come and speak to you in a public about a murder case that is not local, it's global, you are misleading yourself. And I'm going to tell you the truth. Just little that they put out on social media, those two guys, to me, it might harm their defense. But I believe they are not speaking under the oath. With little knowledge that I have, they cannot use that one in the court of law. With my own little understanding, I may be wrong. I'm not a lawyer. I'm not a law student. And now, people are saying that Spending said he saw Mohbad 9 o'clock. The question you need to ask yourself, and you start dragging Spending, he's a liar, he's a bloody liar, he will go to jail, he will do this, he will do that. Why? Because he said he saw Mohbad 9 o'clock. Is that a problem? That shouldn't be a problem. The question you need to ask yourself, when Spending said he saw Mohbad in 9 p.m. on Monday, have you asked yourself, when he saw Mohbad, is he alive or they switch him off already? This is where you need to ask yourself. Because Spending can saw someone and his life is already switched off. You understand? And if Spending said to you that he saw Mohbad 9 p.m., have you asked yourself what was the condition of Mohbad when Spending said, "I saw Mohbad"? You start dragging him that is a bloody liar, is an idiot, is covering justice. Please, we should be able to digest information. That is the point. Fortman brought a question that we need to ask. Despite the fact that I'm looking for justice, I never thought about that. The cloth Mohbad wear, where is it? That's a question, a very good question. If that cloth cannot be provided, all the people in that house needs to be questioning. A pool of blood, soak of bed sheets. You don't ask yourself, is that a stabbing? Can that be an ordinary wound? You don't ask yourself that question, but it's how to drag people when they came out and give a little information. Please, we should be mindful. We should respect their own privacy as well. These people have been alleged one way or the other. Do you think they will be sitting down there free, not to free themselves? And the other question you need to ask yourself is this. These guys have been locked up for 3 months, 4 months. Do you think before they release them? Prime Boy said something on your Yekudi platform yesterday.
Police have done their background check before they release me. Why can't we look into that? And I've said this long time ago that if truly, I'm not saying that they are not a witness, they are not a suspect. But if truly the Nigerian police that me, I know very well, if they've caught them, they will not be released. They will be charged from that panty straight to court, not even to coroner inquest. Have you asked yourself during the time these people were locked up in the cell for 3, 4 months? What are the things the Lagos State Police told them or who engaged with them to compromise? Have you asked yourself? And this guy came out up to now, they've never compromised. Don't you think that those who are dishing money out can dish out millions out to these guys? And one way or the other, we know how it happens in that country, but I don't want to go to that route. Now, another person that was being alleged is the nurse, Feyi. None of us is talking about the nurse. None of us is dragging the nurse because we did not contribute money for her. But because we contributed money for them, we came out and we start dragging them. I'm not saying to you that the behavior of Prime Boy is good, but we should understand. You understand? We should understand many things that this is a global case, a murder case. Don't you think that this guy too will be going trauma? Either true or false, we have been told that the nurse, she's very, very ill this time around. Very, very sick. Don't you think that we should be praying for the nurse as well? Quick recovery so that she can come back to the coroner inquest when it open to come and say what she knows. Don't you think that any of these people that they've been already alleged, if anything should happen to them, don't you think that the case is closed one way or the other? But nothing will happen to them by God's grace. Now, please, let's just be focused. Let's leave those guys. When they comes out, a little information they dish out, let's accept it. Let's deliberate on it. We should stop dragging them. Yesterday, spending need to stop that life because they are start calling him. I don't know who is calling him. And it's good for the guy. He needs to end that life. He needs to end it. I don't know. Maybe what they are saying on social media, they can use it against them at the court of law. I don't know. But I believe that one way or the other, they cannot use it because they are not saying it under the oath. But if they want to keep their own information till when coroner inquest is going to take place, let them keep it. Just about the CCTV. We are aware of the CCTV before. But what happened?
Oh, Pinky ló ń sọ̀rọ̀.
Because when we are talking about the CCTV, there's not much. But because Prime Boy was in the house in the last, can I say, 12 hours or 16 hours before they all traveled to Lekki, immediately Prime Boy came out.
Indirectly or directly regarding to the CCTV, we saw the Black Widow comes out, Wunmi Adebanjo, that that guy is not relevant. But we that you are seeking for true justice, we believe Prime Boy is relevant. And Wunmi Adebanjo even said that they should not play that audio. That when they keep playing that audio, the justice is going to favor Mohbad one way or the other. We should praise those guys in a little way. Not everything that comes out from my mouth. I'm not a perfect man. Nobody is perfect. The pressure that those two guys are going through, I don't think I'm going through it now because nobody have alleged me that I've killed somebody or murdered somebody. I may not be sleeping because of justice for Mohbad, but we should be patient. And also, I will touch on this. Please, I'm begging. We should stop. We should stop dragging ourselves one way or the other. We should stop dragging ourselves. We will make a mistake within ourselves. Once you realize that you are not a perfect human being, once somebody says something about you or says something about you, why do you want to be dragging that person? Except if you conjure that you are a perfect person. Why are you going to be traveling from one platform to another platform and be calling people out, telling all sorts of things? Either it's true or false. Why can't you call that person one on one and speak to that person? And what happened after you will claim that you are seeking for justice for Mohbad? Is that the justice that you are seeking for? Yesterday, yeah, this yesterday afternoon, I spoke to Latisne and he listened to me. I have not met Latisne. He listened to me. He accepted what I said so him. That is how it should be. What I spoke to him yesterday, he could have dropped me back down. I don't want you on my panel. But he showed humility. That is all what we need for this justice for Mohbad. Please. And those of you that you start screen recording, when I say something about Arifa, you start recording, you go and give it to Arifa. When I say something about
Andy, one minute, sir. Hello. Hello.
Hello, Mr. Lati. Hello, Mr.
Ẹ ká
Lati.
Ẹ̀gbọ́n,
A fẹ́ contribute tiwa ni.
Ọ̀rà ah ẹ jọ̀ọ́, ẹ hold on, ní kí side.
ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀gbọ́n.
One minute, ẹ jẹ́ káwọn fans mi lórí Facebook bá mi contribute one minute, ẹ jọ̀ọ́. Ẹ ó yá, ẹ sọ̀rọ̀.
Yeah, Mr. Lati, thank you very much. Ṣé gan. Ẹ mo fẹ́ sọ kinní kan ìtorí ibi tèmi ti ń ṣiṣẹ́, I'm a lab scientist. Ṣé ẹ rí kinní private autopsy tó bá máa ṣe? Government will want to offer them the remaining sample that they used tí wọ́n fi perform títí wọn. They should not take
Ṣé ẹ ń gbọ́ nǹkan tó ń sọ, Andy?
a particular family. According to what I heard, mo gbọ́ pé wọ́n pay a particular family to take the sample from that family. Wọ́n ti take a lot of ti Mohbad o, but they didn't use that one. They take that family, that particular family. They take the of another person's samples to go and do, to want to go and do the autopsies.
Autopsy.
So tó bá dẹ̀ máa lo sample ẹlòmíì, by the time they are bringing that sample back, tó yẹ pé sample yẹn wá fún yín, you end up getting the same results, and which is not the sample for Mohbad. Mohbad ti kú, tọ́nà bá Fọ̀run kẹ́ justice náà lókun. Tíyàn bá kú, tó bá gbé ọgbà rẹ̀ sínú ilẹ̀ náà, máa padà jẹrà ni as far as it is concerned. So if they want to do a private autopsy, they should say they don't want the government to, they should go and take their own. Kò sí nǹkan tó fẹ́ fi ṣe Mohbad. Ẹ̀mí ẹ̀ lọ́lọ́run need. And you will see at the end of the day that pé ó lè máa, and I think that was what happened to that boy tí wọ́n pè ní Sylvester. The remaining sample tí wọ́n lò ni wọ́n gbé fún bàbá ẹ̀ náà láti lọ lò.
All right. All right.
So they should take their own sample and use their own sample. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá súnmọ́ bàbá, tó bá súnmọ́ lọ́ọ̀yà tó fẹ́ lọ take the sample yẹn, they should go and take their own personal sample because they will offer them the remaining sample they used.
And the same result náà ló ṣì máa fún wa. You are right.
The same result ló máa jẹ́ because it is not the sample from Mohbad. Ẹ máa rí ẹ kọ̀ọ̀kan tí mo sọ yìí dẹ̀ máa pọ̀ máa offer wọn ní remaining samples tí wọ́n lò.
Ẹ ṣé gan. That was good. Àkíyèsí lẹ pè wá sí. Ẹ ṣé gan. Ẹ ṣé gan mà. Ẹ já máa bẹ́tò lọ. Yeah, Andy, you hear what my caller said?
Sorry, sorry, sir. Kí Andy to continue.
Yeah, Alifa.
Can I say something concerning what she said?
Oh yeah, oh yeah, oh yeah.
Thank you. We've gone past that stage. In standing before the government in terms of this autopsy and our own private autopsy. We've gone far in the sense that they should bring the sample. We are going to collect the sample from them and we are going to call a particular person for a DNA to confirm maybe the sample belongs to him, to her or him. You understand? Either Baba Mohbad or Mama Mohbad or even two of them. We are going to call two of them for a private DNA where we are going to confirm that, okay, this body belongs to Mohbad. This sample belongs to Mohbad. You understand? So that is where they have no say.
All right.
Any sample they went there to use, we don't care. Let them bring the result to us. Let them bring the result to us. I've already think about this before we arrive at this beautiful conclusion. Let them bring the sample to us. We are going to collect that sample, and there must be a DNA from Baba Mohbad to that sample, DNA from Mama Mohbad to that sample, and it must be positive before they can use the sample for a private autopsy. So either they are taking another family sample to go and do their own, we don't care. Let them go and take whatever. The only sample they can take is Adura. And I'm not even sure they can take any sample from Adura. Adura is still alive. Shey the one they cut Adura intestine ni abi which sample they won't get from Adura? That one I no know. That one me I no know. But anyhow they want to do it, there is no way out. On this autopsy, they are surely going to give us the real results. They don't have any say. They don't have anywhere to hide. The only thing they can do is to use their governmental power to tell us there is no private autopsy. And so far the law doesn't go against any private autopsy. Wọn ò ní say kankan, they don't have any say. So this is what I want to say. Andy, please carry on.
I just want to appreciate the caller. I'm not going to dwell on that. I'm not going to dwell on that because none of us are sleeping regarding to what we've thought they might want to do. But I can assure everybody that is listening that they cannot try that one. You understand me? We are not even going to take the sample from them because the body is lying down there. Yeah, if we've taken Sample for the autopsy, we are going there to take our own. If we are going there to take sample, we will go there to take sample from Mohbad's body. If we've gone already, I can assure you, we took the sample right from Mohbad's body, not from the one they gave us to us. But I don't want to dwell on that one. Either we have taken it or we are about to take it. I don't want to dwell on that one. Thank you, Arifa. Regarding to what I'm saying, regarding to some of other people that they are screen recording, you understand me? Screen recording to bring misunderstanding. Maybe I'm speaking regarding to Arifa, and someone just screen record me and go and give this to Arifa. The question is this: what that person wants to derive from there? I'm a boy, gossiper, snitch. That is the Gen Z now, snitch. What do you want to derive? And some hosts will start playing that one on their panel. And you said you are seeking justice. Don't you think that's a distraction? It's a pure distraction. Pure, pure distraction. You understand? I don't know what we want to gain there. But if truly you are seeking true justice for Mohbad, I will only advise, I cannot command, distance yourself from all this distraction. And I'm going to end by saying this. If any one of these people comes out that been suspect one way or the other, or a witness, when they say something negative and positives, can we only pick the positive ones? Let's leave the negative ones. The positive ones will help us for justice for Mohbad. And I've said to you, this is my own school of thought now, because I'm not going to put my own on your head. The justice, we are very, very close to the justice for Mohbad. And we might not even, please don't quote me wrong, we might not even get the results of the autopsy and the toxicology before the killer comes out. And the reason I'm saying this is this. The paternity of that innocent child, Liam, can come out. Once it comes out, it turns to negative, which I believe 99.9, it will turn to negative. That will give you the key to unlock many questions to what killed Mohbad. Where is the cloth Mohbad puts on? Why do they clean the blood? What time did Mohbad finally switch off? Why do they change his password? What property does Mohbad have? All these questions will be unlocked. The paternity of that child is a key. It's a key to start unlocking the questions quick. And trust me, nobody will be talking about the autopsy or the toxicology or pathology, whatever you call it. Then we will be celebrating. That is why those who are very, very, very close to Wunmi Adebanjo, AKCY Cynthia, those who are very, very close to Wunmi will tell you strongly that Wunmi will never do that paternity.
Because they know what they are saying. But Wunmi have no choice. He will do it because of the court order. It's simple as that. You understand me? It's simple as that. They are the ones saying all sorts of things. Don't you think you people that you are still doubting, is it true? Or could you be is Mohbad that have Liam? You should be questioning yourself right now. If truly is Mohbad that owns this innocent child, Liam, have you asked yourself what is stopping Wunmi for 4 months now to do the paternity of that innocent child? Don't you think Wunmi, she's hiding something? And trust me, those people who close to Wunmi and Mohbad, they knew the result already. They knew it long time ago. Long, long time ago. They knew it. But now everything is out in the sky. Please, I will mute my mic by saying this. Let's have patience with one another. Let's have patience with one another. We are close to the justice. Very soon, very soon, the date of the inquest will be broadcast. Will be broadcast live and direct. All these people you are seeing that they are lying, they are not saying enough, they are not giving information. Now, let's wait for that coroner inquest. They will give all what they know. If they want to lie upon themselves, let them lie upon themselves. But I believe a reasonable person in this murder case, in a global case that the whole world is watching, they will never lie to themselves. They want to exonerate themselves away from it. And don't forget, Mohbad died in the house. Prime Boy was not there. Prime Boy, partially, his house is not fast to Mohbad, but he left the house, according to what we've been hearing, and we heard him yesterday as well. Could you be, please don't quote me wrong, could you be, I will repeat for the third time, could you be, ojú mi ò ní rélé, my eyes, I will not be there, and he left. And have you asked your question, have you asked yourself, why did Baba Mohbad was not informed when they switch off Imole light? And all the clerics, some celebrities, friends are there. They've already prayed to Mohbad. Don't you think maybe they want to go and bury Mohbad and come back to his father? Oh, this is untimely death. We could have informed you, but this is untimely death. This and this, this and that. But your son have been buried. This is the burial ground of your son. What do you expect that man to do? The man will just sit down because he say, there's nothing the man can do except people lifted his spirit. No, why are they going to bury your son without letting you know? Don't you think the big, big, big person in the society connected to this case one way or the other, don't you think that they were going to go and meet the Baba and start preaching to the Baba and start giving him things? Baba, don't worry, you still have this. Well, we will be with you. All this story will not come out too. But it's only that that Baba Was so intelligent and clever. And he said to himself and said to his wife, "No, this ordinary carpenter, no, Mama Mohbad, we need to go to Mohbad house." And he went there and he saw what happened. They wanted to cover a lot of things there. But one way, the other, God used that man to expose them. This is where everything, pam, pam, pam. Do you see? That is what I'm saying to you. You see this man, Joseph Aloba, is innocent. Pure innocence. Pure, pure innocence. You understand? Let's just, you see, when the Baba got there, they were all shocked. That was the reason the doctor report or the death certificate was not given to that Baba. Was not given to that Baba. We will make sure that you bury this son. That is their aim and objective. When the Baba say, "Okay, let's go to the police station and get police reports," they don't want to tell that Baba, "You don't need to go to police station. Let's go and bury." But because they knew what they will do, they followed that Baba to the police station. But what happened? They make calls and they stopped it by that Baba not having the police report. What else the Baba want to do? The Baba finally went because there's no police report, there's no doctor report to deposit his son at the morgue. But Baba, they finally buried the boy. But the God of Imole is a God of light. The God of Imole is a God of wonderful. The internet. God used the internet to expose them. That is why we are here. That is where we are here today to continue to be seeking for justice for Mohbad. Do you see what they want to do to that man, Joseph Aloba? After they've killed his son, they attempt to kill that man as well in a numerous way. Everything they've done to Mohbad, bully, bully, bully from outside, even in the internal house, bullying, bullying until they killed him, switch him off finally. The same thing they are doing to that man now. Bully, bully, bully. But that man cannot be killed because that man have father, mother, sister, brother, daughter, son, granddaughter, grandchildren all over the world. Please,
Thank you very much, Andy.
I will just stop there to give other people to talk. Thank you, everybody, for listening and all the gifter.
Thank you, Andy.
One house, justice for Mohbad.
Justice for all. Thank you. Aniki Shaya. Aniki Shaya. Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ ra sà, ẹ kú iṣẹ́ náà sà.
Ẹ kúrọ̀lẹ́ sísá mi ṣe wà.
Mo sáré bọ́lẹ̀ ní àwọn wèrè yẹn, wọ́n ní wọ́n wá fọ́tò mi kiri. So mo sáré lọ, mo sáré lọ private account mi.
Lọ́yìn tó wà pé nǹkan béèrè lọ́wọ́ yín pé ẹ bá mi send fọ́tò ẹ o.
Sá.
Mo ní kí ló dé tí wọn àwọn olórí burúkú yẹn wà lè pè é pé Aniki Shaya bá mi send fọ́tò ẹ o.
Mo send message sí Deborah lórí comment section kó tó bọ́lẹ̀, mi ì mọ̀ bóyá ó ti rí.
A ní ìdí ẹ o.
Deborah ni wọ́n gbé ṣépè lọ́wọ́ báyìí sìn. Wọ́n ló sọ̀rọ̀ sí ìyá Mohbad.
Who is ìyá Mohbad? Olórí burúkú ni ìyá Mohbad.
Èmi dẹ̀ fẹ́ kó yé wọn wípé.
Nítorí owó tí wọ́n pa, nítorí owó ọmọ tí wọ́n pa tí
Can you mute now?
Nítorí owó ọmọ tí wọ́n pa tí nítorí owó ọmọ tí wọ́n pa. Bàbá láti ẹjọ́ ọ̀fẹ́ nìyẹn.
Mo má wá síbí báyìí mọ́. I'm not going to bring you up again. Don't come here. Don't come here to come and distract us. Go and learn how to use your phone. Come and distract us.
Nítorí owó tí wọ́n pa, Wùmí tún ń pín owó ẹ̀ fún yín, ẹ̀ ń gbà, ẹ̀ ń ná, ẹ̀ tún ẹ̀ ń gbà, ẹ̀ ń ná, ẹ̀ fi ń dà láfíà láàmú, ẹ̀ fi ń da gbogbo àgbáyé láàmú, ẹ̀ ń da gbogbo àgbáyé rígbòrígbò, ẹ̀ ń rí òtítọ́, ẹ̀ ń rí òtítọ́, ẹ̀ ń da orí òtítọ́ kodò.
Go and learn how to use your
Gbogbo àwọn tó wá ń sọ òtítọ́ lórí ikú Mohbad, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ní wọ́n lára. Mo ní àdàbí tó bá ti jẹ́ pé kì í ṣe òótọ́ là ń sọ lórí ikú Mohbad, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé òtítọ́ la dúró fún, tó bá ti jẹ́ pé real justice la dúró fún ní lórí ikú Mohbad, tí ẹ bá ti ń gba afẹ́fẹ́ síra, ẹ̀yin tí ń wù mí, afẹ́fẹ́ yẹn á máa gbòdì sí yín lára. Tẹ́ ẹ bá ti ń tẹlẹ̀, ilẹ̀ á gbàbọ̀dẹ̀ mọ́ yín. Tẹ́ ẹ bá jáde, ẹ máa rìn lọ́jọ́ tẹ́bi ń pa ọ̀nà. Tẹ́ ẹ bá jáde, ẹ rìn lọ́jọ́ tẹ́bi ń pa ọ̀nà, ẹ̀jẹ̀ ọ̀nà á gbàbọ̀dẹ̀ mọ́ yín, ọ̀nà á béèrè ẹ̀jẹ̀ yín, títí á béèrè ẹ̀jẹ̀ yín. Ẹ máa wọkọ̀ lọ́jọ́ tí ọkọ̀ máa gbàbọ̀dẹ̀ mọ́ yín. Tẹ́ ẹ bá wọnú ilé, tẹ́ ẹ bá wà nílé, ilé máa gbàbọ̀dẹ̀ mọ́ yín, ilé á gbóná mọ́ yín, ọ̀nà á nà yín wọlé, ilé á gbóná mọ́ yín. Gbogbo ẹ̀yin tí ń wù mí, bó ṣe máa rí nìyẹn o. Omi ara yín á ṣe ségesège, ẹ̀jẹ̀ ara yín á ṣe ségesège, omi ara yín á gbàbọ̀dẹ̀, ẹ̀jẹ̀ ara yín á gbàbọ̀dẹ̀, ẹ̀jẹ̀ ara yín á ṣe lòdì sí yín, omi ara yín á ṣe lòdì sí yín, omi ara yín á ṣe lòdì sí yín, ẹ̀jẹ̀ ara yín àti ẹran ara yín ó máa ṣe lòdì sí yín. Tí ẹ bá gba afẹ́fẹ́ síra, afẹ́fẹ́ yín á ṣe lòdì sí yín. Tí ẹ bá mu omi, omi yẹn á gbòdì lára yín. Tó bá gbé yín délé ìwòsàn, wọ́n ní wọn ò rí nǹkan tó ń ṣe yín títí tí kú òjijì máa fi pa yín. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Àṣẹ dẹ̀ gún àdàbí tó bá ti jẹ́ pé kí n ṣòro òótọ́ la dúró sí, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé orí òótọ́ la dúró sí, gbogbo nǹkan tí mo sọ yìí ó máa ṣe mọ́ yín lára, gbogbo ẹ̀yin tí wù mí.
Tí ó dẹ̀ ṣe pé bóyá èèyàn kan fún wa lówó láti ṣe nǹkan tá à ń ṣe, máa sọ kó máa là.
Tí ó dẹ̀ jẹ́ pé anybody fún wa lówó, tó jẹ́ pé à ń ṣe pẹ̀lú inú fí ẹ̀dọ̀ fún ni, tó jẹ́ pé à ń ṣe nítorí òtítọ́, tá à ń ṣe lórí òtítọ́ ni.
Nobody Lọ ṣe ó yá ṣe lórí yín, ẹ ti ya wèrè ni, ẹ ya wèrè tó máa lù, ẹ ti ya wèrè tó máa lù. So ẹni tó ẹ má lọ síbẹ̀ yẹn kẹ́ ẹ wá sọ pé ẹ fi wọ́n lẹ̀kan máa gbó bí ajá. Èmi ò ń wọ ẹ̀yìn ṣe téèyàn bá lọ wò wọ́n yẹn, ó ti distract ara ẹ̀. Bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe máa ń jà, mo máa ń keep focus. Ẹ́ ọmọ tó bá pawó tó mọ́wó wọlé ni wọ́n máa ń pè lọ́mọ ológo. Eléníyàn, mo tún ti dé fún wọn jẹ back to back, show them logo. Àsọmúró tó wise up wá connection kò lè link up. Èmi gan làjọnu hip hop, grammar mi tún explode bíi ti time bomb. If you know say you cannot keep her, ogun ayé wa ẹ lọ wá bí gbà. Ẹnẹsí tí mo fi ń ṣe síyá mi dà, mo ṣiṣẹ́ bíi ti káfílà, èmi kàn máa fọ̀rọ̀ wọn cash crew. Wọ́n fẹ́ regulate system mi láì push street dẹ̀ ti sọ pé kí n má rò all the way ni màá fún yín ní water do. Tí boy gbé mi débẹ̀, ó dóògùn fún unwanted nínú géèmù ìyàwó la máa gbé first. Mo fẹ́ fún yín lámbà, lámbà tó máa jẹ́ kẹ́ reason, lámbà tó máa jẹ́ kí mummy and daddy gbẹ́sẹ̀ lórí títì. Aburúkutu máa gara máa yé, aburúkutu máa yé. Lámbà kan ti wọlé tẹ́lẹ̀ ṣàlàyé eléyìí tó yàtọ̀ sótó nígbàlejò, ó yàtọ̀ sí táwọn ọmọ máa ń farawé. Òzótò singaza, ọmọ yẹn jẹ́ kó yé mi pé I can finger her. Ọmọ yẹn tún jẹ́ kó yé mi pé I can finger her. Ọmọ yẹn ní Mohbad gan kò mọ̀ pé wèrè tèmi ju Mohbad lọ. Mohbad ṣe pé Mohbad mo fuck bad. Ah, ẹ ti ya wèrè ni. Ìjọba ọ̀bẹ nìkan dìtẹ̀ nìkan àfẹni tí ò mẹ́ni nínú ẹni. Mo yàtọ̀ sáláìmẹ̀tọ́, olófin ni mímí ò lè bá wọn rúfin, agbófinró kan ò lè dá mi dúró. Ìjọba orin ni, kì í ṣe tòṣèlú. Ẹ lùlù, ẹ lùlù fáwọn òṣèlú, mo lè forí sọ̀rọ̀ sáwọn ọ̀jẹ̀lú. Solution la fẹ́ ní federation, kò sí solution fódò tí ó ṣọ omi adágún máa dogun. Solution òkèrè mo ti kọ́ mansion. Ìjọba àsìkò ló mọ ọmọ amrọ̀bà, ìjọba àsẹ̀yìn ló mọ amrọ̀bà, ló mọ olè, ló mọ ayákìlà. Ìjọba àsìyìn ló mọ ayákìlà. Ìjọba àsìyìn, èmi tí mo lè forin sọ̀rọ̀ sáwọn òṣèlú. Ẹ ti ya wèrè. Wo bí ẹ máa ṣépè lọ́dọ̀ tiyín, àwa ń ṣiṣẹ́ àdúrà. Iṣẹ́ àdúrà làwa ń ṣe. Lẹ́ẹ̀ṣàdúrà fún wa, iṣẹ́ àdúrà ni automatically. Ẹlẹ́dàá Mohbad á dáa fún wa. Ẹlẹ́dàá Mohbad, kó o dìde níbi tó bá wà, kó wá dáa fún wa. Tó bá yẹ pé ìkà là ń ṣe fún Mohbad, kí ẹlẹ́dàá Mohbad kó dáa fún wa. Ẹ̀rẹ̀ ẹlẹ́dàá Mohbad lèmi àti ẹ̀ bá ní ẹjọ́.
Because Mohbad lèmi ń ṣe nǹkan fún, because èmi náà ná ọmọ mi ò gbàdúrà kọ́ ọmọ mi rárìn fẹsẹ̀ sí. Mi ò dẹ̀ gbàdúrà kọ́ ọmọ tèmi náà rìn lọ bí tí wọ́n ti pa. Mi ò gbàdúrà kọ́ ọmọ mi ṣíléyà. Mi ò dẹ̀ gbàdúrà kọ́ ọmọ mi ṣọkọ fẹ́. Mi ò gbàdúrà kọ́ ọmọ mi ṣe aya fẹ́. So torí èmi náà ń tún ọjọ́ ọ̀la tèmi ṣe, ó máa wà nínú ìwé ìtàn wípé tí Adédoyin tí mo ṣe, wọn ò lè sọ story Adédoyin kan má sọ orúkọ mi sí i. Ah no, tàdédoyin tí mo ṣe, wọn orúkọ mi wo ti wà nínú ìwé ìtàn. Tó bá máa kọ story bí wọ́n ṣe mú Adédoyin, tó bá máa kọ ìwé ẹ̀, tó bá pẹ́ Nigeria is a good country, tó ń kọ story hard criminal bíi ti Tadédoyin ni, orúkọ mi wà ń bẹ̀, because mo mọye petition tí IG Wùbá, olórí burúkú Wùbá, tó kọ sí mi, tó ní kémi máa bọ̀ ní Nàìjíríà. Tí n bá wá important, IG á kọ lẹ́tà sí mi. Ah, ẹ mọ nǹkan tí mo bá débẹ̀ ni. IG á kọ lẹ́tà sírú èmi IG Uba, IG tó di gbogbo Nàìjíríà mú, ó sọ mí di celebrity lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ti ya wèrè. Iṣẹ́ àdúrà ni Adédoyin, Adégòkè family. Tí n bá wọnú message wọn lórí fóònù tí mò ń lò yìí, wọ́n á ti send appreciation bí everyday ni, prayer lójoojúmọ́.